Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Níbi tá a ti ṣe dédé aláṣẹ Big Sam Hotel, àjọ wà níbẹ̀ ni àti Ayọ̀mípọ̀ Àdùnní Àdùnní Oyinba yìí o pẹ̀lú Kẹ́mi Kórèdé. Àjọ wà níbẹ̀ ni àti Àṣàyí. Màmá tẹ̀sí mú sí ní ìwúrẹ́ oníjà láyọ̀ kọrinkọrin. Ó ní mi ò lè ṣe kémi màmá ìjó, ó ní aláyọ̀ sí ìjà kọrinkọrin. Ó ní tó bá pè mí lágbá láyọ̀ àyà lọ wájú. Màmá yẹn jọ. Ó ní tó bá pè mí Ẹ̀sùn tí ọmọ Táyọ̀ gbé. Tá a bá ti kúrò níbí, ó ní ìyànà pàjá kánífà o, iṣẹ́ oníná mi ni mò ń ṣe, ẹ ṣá máa pè wá lóde kẹ́sì máa náwó ná. Àti lọ ọ̀dọ́ Fẹ́mi Ọ̀pálẹ̀mọ́ ká tó wá bí. Orin kíkọ lọ́nà mi ò lọ́nà méjì tó tóbi lọ. Bàbá kọ̀wé fún mi lẹ́dùn kẹsàn-án o. Màmá fọwọ́ fún mi lẹ́dùn kẹsàn-án o. Àmọ́ mo yarí ẹ délẹ̀. Mo lórin kíkọ lọ́nà mi, mo ní máa lùlù máa lówó lọ́wọ́ bí bá a dé kí n sàn ní aládé. Bàmí adé kẹ́yìn o. Mo ní máa lùlù máa níláárí bí tẹ̀bí ní sáwọ́ bí ọmọ fábíyì. Òkìkí ọlárìndì wọn ló ń táyé fẹ́. Torí pé gbogbo obìnrin tó ṣe tíátà
Wọ́n sì máa jẹ́ actress.
Gbogbo ọkùnrin tó ṣe tíátà
Wọ́n sì máa jẹ́ actor.
Ẹ̀sùn jẹ́ mọ́ Táyọ̀ ọmọ ẹwà adé Àdùnní adé máma ìyá tòun ní màmá lòkìkí nínú lọ́nà ní o èèyàn tèmi aláyọ̀ sílẹ̀ àtayé fẹ́ ọmọ màmá àdúrà ọkọ̀ ayé tí màmá yé tó dé àtọ̀là mo ti lè lù lọ́nà mo lè ti lù lọ́nà. Baliki alájà mi gbọ́, ayaba adé wọlé o, alága fúnka mi. Ó bẹ ní Mẹ́síkò, ẹ̀dá mọ́nísà mi tiwa, olóúnjẹ àdìgún. Ẹ bá ti fẹ́ ṣayẹyẹ, ayẹyẹ lóríṣiríṣi o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.